Tíra tí wọ́n sì wọnú Alukur'ani bẹ́ ń kalẹ̀, wọ́n yà tètè dá ń padà. Ọlọ́run jì kí a rí yín pẹ́. Balkisu ni wọ́n ń kà wípé yá ayyuhal malahu, ẹ̀yin ẹ̀mẹ̀wá mi, ẹ̀yin èèyàn ńláńlá nùlù, ẹ wá bá ń wò ó, ulkiya ilayya kitabun karim. Ẹ wọ nǹkan, Balkisu ń jọ́nà kìí ṣe mùsùlùmí. Ó wá pè tíra tí lẹ́tà tí Suleimana kọ sí, ó wá pè ní tíra, kò pè ní risala, ó wá pè ní kitab. Kí ló fà á tó fi pè ní kitab? Ntọ́jú ọ̀fà tó fi pè ní kitab ní bisimilayi tó wà lórí ẹnìkan iná ló fi pè ní kitab. Gbogbo ń tá a bá ti rí bisimilayi lórí rẹ̀, kọ́ra bí yẹn bá kọ lẹ́tà sí yẹn, wọ́n bí bisimilayi bá yẹ sáwájú rẹ̀, ó ti kú ní lẹ́tà, ó ti di kitab. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ níbẹ̀ ń lákọ̀ọ́kọ́ láti máa wípé bisimilayi rahman rahim, anabi Suleimana ni àkọ́kọ́ ẹni ó kọ́kọ́ wí lórí lẹ́tà rẹ̀. Ọlọ́run wá gbé padà hikayatan minhu wá sínú alukur'an wípé innahu min Suleiman wa innahu bisimilahi rahman rahim. Ló di wípé gbogbo àwọn sahaba wa ni bisimilahi yìí dáa kí ó já sí pé òun la máa fi wọlé súra ńgbà ó jẹ́ pé kìtàbùn kẹrìmù lòun náà fún rẹ̀. Èyí òun náà ni èmi náà fi wọlé sílùú tí a wà yìí, nílùú Èjìgbò. Kọlọ́n kọ́ mọ́sàbá wa mú ìlú náà lọ́wọ́. Ọlá Muhammadu Rasulullah. Láti rí bàbá wa kábíyèsí àti gbogbo àwọn bàbá ìmámù àgbà, gbogbo àwọn àfa bẹ́ẹ̀, Ansarudeen, Ansarul Islam, Markaz Adabi Somura, Tijani, Kadiri, gbogbo wọn bẹ́ẹ̀ àtàwọn àlùfáà nù lé gbogbo yìí la kí. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Mo kí bàbá wa àlùfáà wa gbà tí wọ́n já sí pé àwọn ni wọ́n kọ́ àfáà wa Ismail kánsílọ̀, àbí ni wọ́n kọ́ wọn kéwú. Ẹ̀yin náà wá lè jòkó níbi nǹkan ọmọ yín, torí pé ọmọ náà ya ọmọ rẹ̀ fún yín ni. Ọmọ kéwú tí ọba ya ọmọ rẹ̀, àfa òní dìde pé òun lè jòkó níbi nkẹ́ kátó wá pé lọ́jọ́ òní tí ọ̀ sáyè. Mo sọ̀rọ̀ pé bóyá Abidjan làwọn náà ń gbé. Àwọ̀ tí ń wù lára yín yìí, àwọ̀ Abidjan ni. Tọ́ wọ́n ní wọn ọba ti padà lọ́sẹ̀ tó lọ, àmọ́ torí prógrámù yìí tí wọ́n sì tún mọ̀ pé ọmọ bàbá Alágége ń bọ̀, àwọn dùn, àwọn gbọ́dọ̀ fi ojú àyè ti ya fọ́tò nísìnyí, fọ́tò ńlá Abidjan nù. Kọ́lọ́wọ́n jí kí á rí yín pẹ́ o. Alibarikola nabi Muhammad ọlá sallallahu alayhi wa sallam. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, kò ní bá ayé yín jẹ́ o. Ìpadà yín sábìjàn, Ọlọ́run ò ní jọ́ bàjẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àwọn àlùfáà wa, bàbá wa ìmáàmù Òkè Ọ̀yọ́ ní gbogbo ẹ̀hẹ́n, ọlọ́mọsàjì kí á rí yín pẹ́ o. Ọlọ́run kó bá wa mójútó yín o. Ọlá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa Alhaji wa Sheikh Adam olókọ bàbá Lágége mọ̀rọ́pẹ́dá látàbíjan àbí, ọlọ́mọsàjì kí á rí yín pẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwọn ará Abidjan tí wọ́n ń bẹ́yìn àyín kálukú ń wò pé sá jákúmálì tí a máa wù náà rí. Gbogbo yẹn, Ọlọ́run ó jẹ́ kí á rí yín pẹ́. Gbogbo yẹn àlùfáà, mo kí yín o. Ẹ dákun, ẹ má bínú torí àsìkò ni òní fún púpọ̀. Mo kí àwọn bàbá wa tí wọ́n jòkó, Sheikh Abdulrahman Abidjan làwọn náà. Ọlọ́mọsàjì kí á rí yín pẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àfa Alimadahi àbí Alimadahi, àfa wa Yahya Salahuddin Salẹ̀ Koto ti lọ́rin. Ọlọ́run bá wa sàlẹ̀ kan àwọn dárù nù. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà. Bàbá wa tí wọ́n dìde, àfa wa Ismail ń sọ pé bàbá àwọn ni bàbá Mukadam, wọn lábúrò bàbá tó bí àwọn ni ìlú abọ̀bọ̀. Àwọn wọn ní wọ́n dìde, wọ́n tọrọ skills wípé ẹnìkan nínú jama Ansarudeen pé ó ṣe lè tọ́lọ́ ń lọ, àwọn wá fẹ́ lè pàdé wọn. Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fún bàbá tó bí àfàtọ̀. Alhamdulillah, kọ́lọ́hún jẹ́ àrí wọn pẹ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá. Mo kí ńgbà mo dé àyè, mo tó mọ̀ wípé àná náà tún lèmi náà yẹ àyè, torí pé bàbá wa yìí ara ọmọ dání ńìlọrin, ó ti yé báwọn. Wọ́n wá ń jẹ́ àná ní nílé òkè ẹ̀ tẹ́lẹ̀ nǹkan báwọn bàbá wọ́n wá ilé mi náà ní ilé òkè, wọ́n wá ń jẹ́ àná yẹ àyè. Wọ́n ní àṣẹlẹ̀ àná náà ní ń bọ̀.
Ọlọ́run bá wa wà pẹ̀lú yín o.
Àmín.
Àyà owó ẹ̀yà wa kí akí alájà wa tuntun, ìyá tó bí àlùfáà wa Ismail kanṣílọ̀, Ọlọ́run masaji ẹ̀ nájà dùnú pẹ́.
Àmín.
Èyí tẹ́ ẹ lọ tẹ́ ẹ dé yìí, ẹ̀mí gígùn àtàláfíà lẹ́yìn lò ó.
Àmín.
Àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbàjọba yìí tó bí ọdún 2 sí 3, Ọlọ́run tún jẹ́ ìlérí nínú rẹ̀.
Allahumma
Ọlá àwọn ẹni Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin jama níkàlẹ̀, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ àlùfáà wa Ismail, mo kí yín púpọ̀. Mo wá kí àlùfáà wa Ismail náà tí ó já sí wípé sábàbí tiẹ̀ òun la fi dé yà yìí. Mímà tí mo máa mo kí àfáà wa Rọ́ìd, Ọlọ́run bá wa sàlékún orí, ẹ dákun ẹ má bínú. Àfáà ẹ́ ayé la bẹ́ gàn, ayé náà láti fẹ̀ gàn ọ̀hún sí. Bá a ṣe máa pẹ̀, wọ́n ṣe máa pẹ̀ gàn náà nu. Àwọn tí wọ́n máa pẹ̀ gàn, àwa táwọn sì máa rí nǹkan ṣe, báwo ti máa rí nǹkan ṣe nu. Ayé la bá lóòótọ́, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Àfáà wa Abdul Muiz, àbúrò Haji Ismail, àké ẹ ṣeun. Afa gbogbo yẹn, afa wa ẹ Ridọ Alimarkazi, ọlọ́mọba ọmọ babalágége ni, tọrọ máa nú ọgbà lòun, òun ni tọkọ fún mi, òun inú ọgbà lọkọ òun. Ọlọ́run inú àwọn tí mo sáyìn sí lára ń jọ ọmọ wọnú ọgbà inú markazi ni. Ọlọ́run ó ṣàlékún dáadáa àkí gbogbo yín. Náà ajiwa Ismail, owó ọ̀ra ìfẹ́, ogun òṣìrán. Bí a bá sóògùn kí lágbájọ́ máa nífẹ̀ẹ́ mi, ọba dógùn dà kan yọ jà, torí kò sí oògùn tí kìí ní repercussion. Àmọ́ ìfẹ́ tàtọ̀dọ̀ Ọlọ́run nífẹ̀ẹ́. Gbogbo ntí ń bá wa ń fẹ́yàn, ìyẹn gbọ́dọ̀ fi hàn án ní ọjọ́ tó bá nídìí èèyàn. Àwọn Yorùbá wọn ní sílẹ̀, ó ní kí ọfà, wọn ní ẹrù rẹ̀ ò sì ní pẹ́ńbòdì. Ẹni ó ti ní dáadáa lọ́dọ̀ yẹn tó ṣe, ó wá gbẹ́rù sí junction, ó wá ní bọ́ bá dé junction, ìyá ti ń ta àkàrà ni, ó ní mo ní ó gbé tí wọ́n pè ń bọ̀ wá gbé tí ń bá dé. Wọ́n wá ti ṣe dáadáa fún ìyá alákàrí, ó ti bá sanwó ilé, bá sanwó ilé ìwé ọmọ. Ìyá alákà ò ní yóò dúró, ó ní à kó gbé tì mí bò, èmi fúnra mi ní rù lọlé. Wọ́n fi ní pé ṣeélẹ̀, ẹni ó ti ṣeélẹ̀ fún ọ, ọwọ́ ara yẹn pé wọ́n ní kí ọ, wọ́n ní ẹrù rẹ̀ ní o kò ní pẹ́ ń bòde.
Allahu Akbar.
Irú ẹ̀ ní àfáwà Ismail látara dáadáa àkọ́kọ́ tí a kọ́ fojú kanra wa ni, àmọ́ ó ti ṣe dáadáa ju ẹlòmíì táwọn ríra wa ń jojúmọ́ lọ. Gbàmọ́ wa dé yà yìí, ọ níyà wa tó darí Mẹ́kà, ilé yìí náà ni kí ẹ ó tún wá. Mo rò pé à ń ṣe méjèèjì pọ̀ lónìí náà, wọ́n tún ṣàdúrà lé, ìyá ń darí hajj, ìyá sì ń tún kó sílé.
Alhamdulillah.
Ìyá tó wá bí àlùfáà wa Ismail, látara àfáà wa Ismail láti mọ àwọn tó bí wọn. Kayfa ma yakunu limurabbi yakunu limurabba, kayfa ma yakunu lifa'ilu yakunu limaf'ul. Bí fáìlì bá ti rí, ẹ máa wá sí ara maf'ulu bí. Ó ti yé báwọn, ẹ máa wá sáré o, ẹ máa wá sáré o. Náà mo wá dénú léyìí, mo rí ìmọ́lẹ̀ ń bẹ, torí pé àwọn ẹni ìmọ́lẹ̀ ni wọ́n jókòó yìí. Ilé yìí gbọ́dọ̀ jẹ́ ilé tí a gbọ́dọ̀ máa dákọ Ọlọ́run bẹ̀ ní gbogbo ìgbà, torí ilé ìmánì ni. Ẹni ọkọ mùmìnì ni, ìyá tó kọ́ fún mùmìnà ni, bàbá tó bí tí ń bẹ wájú Ọlọ́run mùmìnì ni. Irúnú ilé yìí Ọlọ́run ní a máa wá bẹ́ẹ̀. Nígbà tí Haji Ismail ní àwọn fẹ́ ṣe àdúrà àjọyọ̀, èyí bá tọrọ yọ̀ǹda, ó tó wá ní ìyá fẹ́ kó sínú ilé tuntun, òun á fẹ́ kí a bá ń fi àdúrà sí i. Ọlọ́run sì ti jẹ́ àmọ́nú alukur'an wípé irúnú ilé yìí a gbọ́dọ̀ wá bẹ̀. Ilé òòṣà la gbọ́dọ̀ lọ, ilé dì la gbọ́dọ̀ lọ, ilé orò la gbọ́dọ̀ lọ, ilé Ṣàngó la gbọ́dọ̀ lọ. Nítorí lè mú ọ débẹ̀ òun ni kẹ́ni ó ní Ṣàngó lòun ò ṣe Ṣàngó mọ́, ẹ á bá wọn palẹ̀ rẹ̀ má kú mẹ́, òun ni ó mọ̀ débẹ̀.
Allahu akbar.
Amaru lé báyìí fi buyutin asina Allahu an turfa wa yudhkara fiha ismuhu.
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه
Yóò dà fún ọ.
يسبح له فيها بالغدو والآصال.
Rijalun la tulihim tijaratun wala bay'un an dhikrillah.
وإقام الصلاة وإيتاء الزكاة.
Wa ita'i zakat.
يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله.
Wàyàsídàkọ́ wàyàsídàhùn.
من فضله. والله يرزق من يشاء بغير حساب.
Fi buyutin, Ọlọ́run ló jámúrù wípé àwọn ilé náà, àwọn Ọlọ́run pa yín láṣẹ wípé à ń túrọ̀ fa ẹgbẹ́ tóbi ẹ̀pọ̀n, ẹ máa wọbẹ̀, ẹ máa débẹ̀. Ilé wo ni buyut? Àwọn àfa onímímà wọ́n gbìyànjú lórí ẹ̀ gẹ́gẹ́ bí juhudu wọn, ìṣèhádù wọn. Ìmáàmù Sayuti níbi tíra rẹ̀ tí ń pè ní Ad-Durrul Mansur, Ad-Durrul Mansur. Ẹ dákun torí Ọlọ́run ìyá, ẹ má kí ẹnìkan wulẹ̀ mọ́, wọ́n ti ń wo òkun tó dé yà yín, Ọlọ́run ó jẹ́ àrí bàbá pẹ́.
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال.
Ó ṣeun.
رجال لا تلهيهم تجارة.
Látùlì ihim.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة.
Yakhafuna tataqallabu fihil
يوما القلوب والأبصار.
wal absar. Imam Sayuti fi Durril Mansur fi tafsiri bil Masuri, tírà rẹ̀ ni tó jẹ́ pé gbogbo àwọn masurat iná ló fi ṣe tafsiri alukur'an. Imam Sayuti wá ní arákùnrin kan gbàtà ná Muhammad tọ́káyà débi fi buyutin asina Allahu an turfa, èmi Ọlọ́run yọ̀ǹda fún yín, ọ̀pá yín láṣẹ, mo fún yín sì ní kẹ́ ẹ máa gbé ibi ẹ bá ti rí ilé mi, ẹgbẹ́ tóbi. Imam Sayuti wá ní wọ́n wá bí ànábì, sàábẹ̀ kan bí ànábì wípé máa ná bùyútù tọ́lọ̀ ń wí ni níbo ló wà? Wọ́n lọ ànábì ní ilé àwọn ànábì Ọlọ́run ni buyutul anbiya lọ́lọ́run ní a máa gbé tóbi. Abubakar wá bí ànábì wípé ìjẹ́ ilé Abu, ilé Ali, Sayyidina Ali àti Fatima tí wọ́n ń jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, sóhun náà ń bẹ nínú ilé tá a máa gbé tóbi àbí ká yọ̀ǹda ẹ̀? Ànábì ní ń bẹ nínú ẹ̀, torí pé inú àwọn àfáàdìlù ilé tó ní ọlá inú ẹ̀ nílé Ali àti ilé Fatima tí ń jọ máa ń wà, ibẹ̀ sí nílé òun, torí àwọn ní ahlul bayt. Inú ilé ànábì ń bẹ nínú tá a máa gbé pọ́n, òun lọ́ fà tá a bá lọ Mákà làá fi dé Madina. Kò sí nǹkan kan inú ìbáàdà inú manasiku Alhaji tọ́jẹ́tọ̀dọ̀ Ọlọ́run wá, kò sí nǹkan kan tá a fẹ́ sí Madina mẹ́. Ní tá a fẹ́ sí Madina ò ju siyara lọ. Siyara Madina sire Kábàrí ànábì là ń lọ síyára. Àmọ́ àwọn àfọ̀ mímọ́ wípé àwọn àfọ̀ òun súnà, àwọn wípé ẹ má da kọpẹ́ ńlẹ̀ síyára kábàrí ànábì láti lé o, tọ́ra ànábì ní la tusaddu rihal illa ila salasati masajidi. Ẹ gbọ́dọ̀ di ẹrù pé ẹ fẹ́ lè síyára, ẹ ń lè fi sí ti ilé kan. Ọ̀nà mẹ́ta náà ni: masalasi Kaaba, masalasi Madina àti Kudus. Èyí tẹ́ fi wálẹ̀ ńlẹ̀ síyára kábàrí ànábì ni wọ́n lọ́dọ̀ àwọn ọ̀farama ẹ̀pẹ̀ kan lẹ̀ ńlẹ̀ síyára ilé Ọlọ́run tí ń bẹ Madina, ẹni masalasi lẹ̀ ń lọ kọ̀ wá síbò láti dé masalasi. Tá a bá ṣe rákà méjì tán gbà tá a ṣe ní ráwùtọ̀, kí ló kù? Asalama sa anabi ní kábàrí ẹ̀. Anabi gan la ń wá lọ bẹ́ẹ̀ ni. Gbọ̀nkálukú tí máa lọ hajj, ntí ó di tàmí lé náà ní kí mo fẹ́ dé kábàrí anabi, mo fẹ́ dé kábàrí anabi. Masalasi ni ó tóbi lóòótọ́, àmẹ́ni tí ń bẹ nínú rẹ̀ òun ló jí ó tóbi tó bá ní. Ọlọ́run tí ń bẹ ní Kaaba ló jẹ́ Kaaba ó tóbi tó bá ń. Anabi tí ń bẹ Madina ní masalasi ló jẹ́ ó tóbi tó bẹ́ẹ̀. Òun ló gbé tóbi. Kò sí bọ́ńlá ṣe lè wọ́ dáa tó láyé, tá a bá débẹ̀ tá a bá anabi ń bẹ̀, ó kéré sí masalasi tá anabi sùn.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tó jásí pé bí ẹ bá yẹ pé nínú masalasi wọn sin sí ń bẹ̀, inú ilé ni wọ́n kọ́ ọ̀pọ̀ mọ́ masalasi, yóò wọlé jáde ni. Tí kì í bá ṣe báyọ̀ ká bá gbé lọ itẹ́ lọ lè sin ni, kò sẹ́ni tí ó dé masalasi Madina itẹ́ láàmà lọ, torí wípé òun gan-an là ń wá lọ bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi.
Òun wá ní ilé òun, àwọn masalasi òun ni. Ibnu Atiya ibi tíra tiẹ̀ Al-Mahurul Wajiz fi tafsiril Kitabil Aziz, lọ́lẹ̀ wò Ibn Atiya, òun ní gbogbo ilé ni tí ìmánì bá ti ń bẹ ń bẹ, ilé kan tẹ́ bá ti bá mú mi ní ẹyọ kan bẹ, ilé òun ti di ilé tó tóbi, ẹ gbọ́dọ̀ fi ojú àbùkù wọnú ilé náà.
Allah.
Lọ́ba tó jẹ́ pé gbogbo ilé táwọn àfa ń bẹ ń bẹ, àwọn mùmínì bí yẹn bá kọjá wájú ilé wọn, àbí kó wo bẹ̀ kó gbé pọ́n inú ilé ọ̀hún, inú ilé tá a wà yìí, tọ́ra àwọn tó kọ́ ìyà yìí, àwọn tí wọ́n ní ìmánì pẹ̀lú Ọlọ́run ni. Ají Ismail yìí, ó fẹ́ràn Ọlọ́run púpọ̀, ó fẹ́ràn ẹ̀sìn púpọ̀, àbí akramakumullah, ó fẹ́ràn Ọlọ́run, mo rí lára ẹ̀ inú ọ̀rọ̀ inú ṣe, ó sì fẹ́ràn ẹ̀sìn púpọ̀. Ó wá ìyá wa lọ Mákà, ó wá ní kí ìyá ọ lọ Mákà, ìyá wa dé, ó wá nílé tẹ́ dé sí rè. Ah, Haji Ismail, ìyá ó sì mà pípa wọn ó dé sílé kan. Ẹ sọpráìsì ìyá tó bí yín ní Maka, ẹ sọpráìsì ìyá tó bí yín nílé.
Allah.
Ẹ̀yin nu Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run ó dáa fún yín.
Amina.
Ẹ̀yin nu Ọlọ́run.
Allahu akbar.
Afàyín lé Ọlọ́run lọ́wọ́.
Àmín.
Àdúrà àwọn unisex ni. Ọmọ tí inú ìyá bá dùn sí yá ni, ah, èmi ló ṣe yí fún ìwọ nu Ọlọ́run. Àdúrà àwọn yàrá ọ̀dà ó kó nǹkan sínú, ọ̀dọ̀ mánà nǹkan sínú ju ká máa yí pé ọ̀dà fún ọ, ó ṣe ríire, ó ṣe gbogbo ẹ̀ lọ.
Allahu
Ẹ̀rí yìí ṣe fún ìyá tó bí yín, ẹ̀yin lẹ ráyé wá.
Alhamdulillah.
Ẹ̀rí yìí ṣe fún ìyá tó bí yín, ẹ̀yin lẹ ráyé wá. Ilé tá a wá wà yìí tọ́lọ̀ ní a máa gbé e pa wàyó di kàrà fi àsìmú.
ويذكر في اسمه.
Ká sì máa dá akọ Ọlọ́run bẹ́ẹ̀, ká máa rántí Ọlọ́run, ká máa ṣe síkìrì ìyá yìí. Ìyá wa, inú létẹ̀ wọ̀ yìí, ilé àdúrà ni. Ọlọ́run ni ẹ máa pè ń bẹ̀, ẹ má ṣe nǹkan kan.
Allahu akbar.
Ọlọ́run ni ẹ máa pè ń bẹ̀, torí pé Ọlọ́run lọ́mọ yín rí lára yín ló fi ní ẹ wá lè kí Ọlọ́run bí ọ wà. Torí pé Maka Kaaba tẹ ẹ fojú kan ni, òun ni awwalu baytin wudi'a linnas, àkọ́kọ́ ilé tọ́kọ́ dé ayé, tọ́kọ́ dérílẹ̀, òun náà ni Kaaba, òun là àkọ́kọ́ ilé. Àwọn màláíkà lọ́kọ́ àkọ́kọ́. Láàrin Kaaba, ilé kejì tó dé, òun náà ni Jerusalem, Masjidul Aqsa, òun ilé kejì láàrin Kaaba òun sí masalasi Kudusi ni tí àwọn ọmọ yàrá Kìrìsìtẹ́nì máa lọ. 40 years ní mbẹ́ láàrin ẹ̀. Ńgbà wọn kọ́ Kaaba tán, tí Kaaba dúró, 40 ọdún sígbà wọn ni wọ́n tó bíúdì bẹ́ẹ̀ ni. Àwọn ànábì Ọlọ́run ni wọ́n bíúdì èyí wọn. Àkọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ fi foundation rẹ̀ lélẹ̀ ní Ibrahima.
Torí nígbà tí Ibrahim parí Kaaba tán, tó parí ẹ̀, tó parí gbogbo ẹ̀ tán, ìgbà tí ń tó gójì ọdún sígbà náà ló tó kọ́ ibẹ̀ ni ọkọ̀ tán kọ̀ pẹ́, ó fi foundation ibẹ̀ lélẹ̀, ó ṣe tán kọ̀ pẹ́ lọ́hún lọ ní gbogbo àwọn ànábì Ọlọ́run tí ń bá ń dé, wọn kálukú wọn renovate ẹ̀, wọ́n tún ṣe. Ó fi jẹ́ pé ilé méjèèjì ọ̀hún, ilé kẹta náà ní Madina tànà Muhammad wa dé lòun wá parí ẹ̀. Lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta àwọn kò sí ilé kan mọ́, gbogbo ilé yòókù ń wo bẹ̀ ni. Ẹni ọba tí wàá dé Kaaba tó sì dé Madina, pàápín ìrìn àjò ayé náà ló ti ṣe òun, gbogbo òlu ayé ló ti lọ. Ẹ sọ fún tọ̀hún wípé kò ságbà ńlá ayé tí ò dé, torí bọ́ bá débẹ̀ kò ságbà ńlá ayé tí ò ní bá pàdé mẹ́.
Allahu
Ẹni ọba lọ Mákà, ọba ní a gbogbo òlu mo ti káàkiri, kò sí ìlú tóun ò dé rí, ẹ má jà yẹn o, torí gbogbo àwọ̀ tí ń bẹ láyé, gbogbo wọn ni wọ́n wà bẹ̀ ni. Gbogbo àwọn kúkúkú àwọn China ẹ rí wọn, àwọn Indonesia, àwọn Chinese, àwọn nǹkan kan ẹ máa rí wọn, àwọn òjò gbóǹkan báyìí lọ bí ìkúkú báyìí bí àràrá. Gbogbo iye ẹ̀dá tí ń bẹ láyé lẹ́ẹ̀ pàdé ń bẹ. Ẹ̀ẹ̀kan rí ni àwọn àlìjànú náà ń wà, ẹ̀ rí wọn ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá ti wá darí sílé rẹ̀, ilé òun ti di ilé tó jẹ́ pé àsínà lọ́hùn. Ọlọ́run ti ní ilé rẹ̀ tó ti jáde wá, àbílẹ̀ tó kó sígbà tó darí Mákà tán, èmi Ọlọ́run ń fún ọ yọ̀ǹda, mo pa ọ́ láṣẹ rẹ̀ wípé àǹtòrfà.
أن ترفع.
Ẹ jẹ́ kí ilé wọn máa tóbi lójú yín. Inú ilé yìí gbọ́dọ̀ tóbi lójú yín, torí wípé ilé tẹ́ ẹ máa ti sin Ọlọ́run ni. Wàyúsíkàrà fi àsìmùhù, ẹ sì máa dá akọ Ọlọ́run. Naam.
يسبح له فيها بالغدو والآصال.
Àtàárọ̀, àtalẹ́, àtọ̀sán lẹ́ẹ̀ máa fi ṣe síkìrì nínú ilé tẹ́ wà yìí, ilé tẹ́ kó sí yìí. Àwọn wo ni rìjálùn?
رجال.
Rìjálùn ni ẹ sàwọn ọkùnrin nìkan. Bálùkùránì bá lo rìjálùn ń gbà mí, ìmọ̀ ṣàmàlà ọkùnrin àtobìnrin, torí bí tí obìnrin bá pé 10, tọkùnrin bá pé 5, tá a bá fẹ́ lo kíní wọn, dọ̀míru wọn, dọ̀míru tàsíkìrì láàlú ànílò ti tàníìsì, torí pé ọkùnrin òun ti supasídì àwọn obìnrin yẹn. Arọ́pò orúkọ òun ni ó wàá ṣe déédéé lọ́rùn fi ní rìjálùn. Àwọn èèyàn wà ní àwọn ọkùnrin rìjálùn, àwọn èèyàn yéèyàn, torí pé ẹnìkan ṣoṣo ẹ pé rìjálùn òun jámùwù ni, àmọ́ mọ́ lò ó fẹ́ nìkan ṣoṣo pé anta rìjálùn wa ana rìjálùn, torí pé àwọn kan bẹnu àwọn àfa tí wọ́n ti dé dárájà rìjàlíyà, ó ti yé báwọn, wọ́n ti dépò rìjàl, rìjàlùlá, wọn ò já wọn nìkan mọ́. Wọ́n ti di wípé tí wọ́n bá bínú, ẹgbẹ̀rún nǹkan ní ó bá wọn bínú, tí wọ́n bá sì yọnu, ẹgbẹ̀rún nǹkan ní ó bá wọn yọnu.
La ilaha illallah.
Ẹ̀yin náà wá gbìyànjú kẹwàá nínú àwọn rìjàl, àwọn èèyàn yéèyàn tọ́lọ́hún.
لا تلهيهم
Tulihim tijara. Ata tijara asowo wàlá bẹ́yùn ata ara la tulihim an dhikrillah, kò gbọ́dọ̀ gba Ọlọ́run lọ́wọ́ wa. Ìyá wa àgbà, kí ló kọ̀ ya? Ìyá wa Fatima, ibi ẹ lọ́hún, ilé ọkọ yín sẹ́yìn náà lì ọtí yé wa ibẹ̀lẹ̀ lọ. Torí Fatima nìyàwó Àlì, ẹ̀yin wọn bá Fatima jó kọ. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ata ara ajẹ́ àmú, ẹ má jẹ́ ọgbà Ọlọ́run lọ́wọ́ yín má o. Kìí ṣe gbogbo ẹni ó lọ hajj ló dé tọ́lọ́run wẹ́kọ̀ ọ̀mú rẹ̀ tó kí pọ́dàbọ̀. Gbogbo ẹni ó sì débẹ̀ kọ́lọ́run kí wípé ó káàbọ̀. Ẹlòmíì wọ háì ọwọ́ Maka ń ṣe làbáyìíkà wípé mo jẹ́ pèrè Ọlọ́run. Ọlọ́run ní la làbáyìíkà wala sàríkà, èmi ọ̀dá Ọlọ́run kọ́dà òun ní bẹ́ẹ̀ rí kú òun lù yìí.
La ilaha illallah.
Torí pé ọ̀pá èèyàn owó tó gbà ń bẹ̀ lé lọ.
La ilaha illallah.
Ọ̀gbọ́ wọ́n fẹ́ yin rẹ̀ lílẹ̀, wọ́n bá sùn tán, àwọn fi físà lé lọ́wọ́. Àní ọ lọ Mákà ọdún yìí o, àmọ́ àwọn bọ̀ sùn. Wọ́n bá sùn tán lọ́wọ́ físà lé lọ́wọ́ pé tọ̀ físà rẹ̀ ní máa lọ Mákà. Ọ wá débẹ̀, wọ́n sọ fọ́nà pé làbẹ́yìká Ọlọ́run lẹ́yìn màláìkà, ẹ sọ fún wípé wọn ò gbọ́ làbẹ́yìká rẹ̀, kò sì ní báyìí ríire kúrò lọ́dọ̀ mi.
Allahu akbar.
Ọ̀nà tí yìí ọgbà débẹ̀ gbọ́nà jẹ́ ọ̀nà tí ọma mọ́ wá sọ nínú ọkọ̀díyà kan jò ní wípé ìjẹ́ kèfèrí ẹlẹ́bọ olóòṣà ọwá lówó lọ́wọ́lọ́wọ́ á pé ìyá alásàlátù wípé ìwọ ìyá alásàlátù yìí, èyí máa rí ọmọ mọ́sálásí àti sáwí gbogbo ìgbà. Èyí ní ọ̀sẹ̀ sinmi oyin pé ọ́ o, àmọ́ nù mi máa dùn sí ọ, ọ fẹ́ràn Ọlọ́run rẹ púpọ̀, ọ sì fẹ́ràn ẹ̀sìn tó ń ṣe púpọ̀. Èló ni wọ́n sanwó Mákà? Wọ́n ní 8.5 million. A ní ìgbàlẹ̀ sanwó Mákà.
Ìjẹ́ kí mùsùlùmí yìí wọ́n gbà lọ́wọ́ kèfèrí àbí ọmọ gbà? Mo ní a sẹ̀rí àwọn àfa àpanupọ̀ pé kó gbà. Kèfèrí lè rán mùsùlùmí lọ hajj kọ́ lọ nígbà tí ọ̀ràn lọ lédì. Èèyàn ó jẹ́ kèfèrí ni ọ̀dọ́ tí ẹ ní ọ̀nà t'Olúwa fẹ́ kí mùsùlùmí ó gbà dọ́dọ̀ òun ni. Sẹ̀ríà ni. Kèfèrí lè rán yàn, kìrìsìtẹ́nì lè rán yàn Mákà, ó sì lọ. Ìjọba tí ń bẹ lérí ipò, ẹ̀sìn wọ́n lọ́mọ tí ń sìn tí èsà wọn Mákà èèyàn 100 tí gbogbo yín sì lọ. Ó ti yé báwọn, àmọ́ ìwọ gan fúnra rẹ ò gbọ́dọ̀ fi ọ̀nà àdọ̀tí lọ fún rẹ̀. Àmẹ́nìkan ní ọ̀nà àdọ̀tí ọ wá gbé wọn fún ọ pé ọ̀rọ̀ Mákà tó sì má bó ti rìn òun àtọ́lọ́hún lọ́mà, wọ́n má wá díẹ̀ wípé ń bọ́lẹ̀ ti rówó tí ẹni ń fi lọ Mákà yìí. Wọ́n wá díẹ̀, Ọlọ́run ò ní ọ wá díẹ̀ yìí òun látàjà zàṣù, òun náà ló tún kóòdì wa pé ẹ má tọpinpin bí ó ti rí o, ẹ gbà ẹ lọ. Àmì yìí ò ní ó ní àlìjánà o, àmọ́ bó ti fún ọ lóhùn náà, Ọlọ́run ó sì kí kó ṣeun, ó lè fi nǹkan kan kí bóyá bí kówó rẹ̀ ó tún pọ̀ sí. Tọ́lọ́run wòye jẹ́ yẹn gbé òun tó ká pẹ̀lú pé kèfèrí ló fún ọ lówó Mákà. Àwọn àwọn tí wàá dáhùn wàrà o, Ọlọ́run kan lé ní ọmọ rẹ̀ kan tí ń rìn rágbáragbá kí wọ́n jẹ gọ́fúnà, wọ́n jẹ mínísítà kan yanjú látara pọ̀ dáwó Mákà lẹ̀, èyí wò ní ọlá kìáma. Àmẹ́yìí tí àwọn ọmọ wa ṣe fẹ́yìn yìí, ọwá pure, ọmọ yín ẹlẹ́sìn ni, oníṣẹ́ ọwọ́ ni, oníṣẹ́ òwò ni, kì í ṣe oní haramu. Ọwọ́ amú owó halali fi ran yín Mákà yín dárájà alákọ̀ọ́kọ́ first class lẹ́yìn o. Ọwọ́ ara yín tán, inú létẹ́ ẹ wá wà yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ àjẹ́ àmú dín yín lọ́wọ́ tọ́lọ́hún. Ẹ jẹ́ kí ẹ̀sìn yóò tún pọ̀ ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ darí Mákà lọ́dún yìí, Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwa tá ń lọ Mákà, 60% àwọn tí ń lọ Mákà ní Nàìjíríà, àwọn tí ò lẹ́sìn ni. Tó yẹ pé ó kọ ìsìláàmù ni wọ́n ní, wọn ò ní ẹ̀sìn ìsìláàmù. Ó ti yé báwọn. Náà bá ní kí wọ́n máa ṣe kí ló kọ rẹ̀ fún kálukú wípé ọyá ẹ ká òpó ìsìláàmù. Ó ti yé báwọn. Ẹlòmíràn máa ka àwọn ọba, ó lè ka ọba Ifẹ̀, kó ka ọba ìrìnyọ́sà kọ ọba márùn kan. Alọ́ba Ìjìgbó náà bẹ́ẹ̀ nínú àwọn òpó tó mú ìsìláàmù lọ́wọ́. Torí pé ebi ìlú mùsùlùmí náà ni wọ́n, àkà wọn bẹ́ẹ̀. Ẹlòmíì ò mọ bí wọ́n ti wẹ̀ jánábà, ẹlòmíì ò mọ bí wọ́n ti wẹ̀ nífàs, ẹlòmíì ò mọ bí wọ́n ti kírun, ẹlòmíì ò mọ bí wọ́n ti gbàwẹ̀, kò mọ tó dé. Òun náà sì lọ, ó sì lọ bẹ̀. Òun ni ó parí Mákà yẹn lọ parí ẹ̀sìn, ibẹ̀ lẹ̀sìn parí sí. Ẹlòmíì wá fò kú òun bí alákọ̀ọ́kọ́, kèétí kọlifáyì ń bi ìmánì ṣàádà, kèé kọlifáyì ń bi irun, kèé kọlifáyì ń bi àwẹ̀, kèé rí sàkáyọ. Ó ti wọn ọ wá jọ́ǹpù lọ síbi Mákà wípé asáfẹ́ débẹ̀. Lẹ́ẹ̀mà wípé mú sọ́mọ́ àwọn tí ń lọ hajj ní Nàìjíríà yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àwọn Haúsá hajj gidi wọ́n ń lọ. Kẹ́ ẹ tó lè ra Haúsá TikTok, ẹ ṣe wàhálà, torí pé wọ́n bá ti dọ̀ wọn àfà, wọ́n máa sunkún ti Ọlọ́run lọ́rùn ni. Àmọ́ àwa tiwa, tá a bá ti dọ̀hún nísìnyí, àsáré na TikTok sáyé, abẹ́ tàwáfù, ànàsì, àtàwáfù tán, ànàsì, abẹ́ jẹun, ànàsì, àmú zẹ́mzẹ́m, ànàsì. Ibi ẹlòmíì ti wà ní Kaaba tí ń tàwáfù náà yóò ti máa ṣe live video, yóò sì máa fi tàwáfù bẹ́ẹ̀, labbaika Allahumma labbaika. Ọlọ́run kọ́ ńlá bá àwọn tó ńlá bá ló ti fi ṣe rí fídíò yẹn, àwọn ní ń wù ọ́ léwu.
Allahu Akbar.
Wọ́n gbàgbé wípé àwọn tí ó máa wù ọ́ nù àwọn màláíkà lọ́jọ́ tó bá ń tàwáfù lọ́wọ́, wọ́n times 1000 àwọn tí wọ́n ní kí wọ́n máa wọlé ní TikTok.
La ilaha illallah.
Kọ̀ wá dáa, kọ̀ bá wá dáa fún ọ kó o ní káwọn màláíkà tí ó fojú àánú wù ọ́ wù ọ́ ju kí àjẹ́ tí ń bẹ́ lé yín tí ń wá bí ó ti mú ọ, òun náà tó wọ láìfù. Àjẹ́ tí ń wá bí ó ti mú ọ, ó tún wọ láìfù. Ìwọ lọ́lọ́ fẹ́ kí wọ́n mọ̀ ń lé yín pọ̀ lọ hajj. Ó ní ìfẹ́ polongo tó ní wọ́n burú lé wa. Ìwọ náà lọ dọ́hùn lára rẹ ọ̀gbá mọ́, lọ na kíní TikTok láìfù. Ìyàtọ̀ wọn bá pé a, àwọn ọmọ ìyàtọ̀ náà wà gbé o, yóò ní fóònù wa ni, àǹtí Sídìmà lọ Mákà ní, ó dà, ọ lọ Mákà. Bí wọ́n ti pa ẹlòmíì sọ́hun.
La ilaha illallah.
Ẹni tí ń bẹ ní hajj, tí ń bẹ ń Kaaba, tí ń bẹ ń Kaaba lọ́wọ́, tẹ́ni tí ń bẹ ń lé wa náwó àṣà sísí lọ́hùn, èyí wò ni ọmọ mú. Wọ́n wàá rò pé ńgbà ọtí sádi ilé Ọlọ́run, ọ̀sádi Kaaba, àṣà tí wọ́n nà ń lé òní mú ọ, kò pé ọba mú ọ o. Kò pé ọba mú ọ o. Lọ́wọ́ ni, ah, adúgbò mo ṣe wàhálà tó ń Kaaba, sọ yẹ kọ́rọ̀ wọn wá dàrú báyìí. Ìwọ́n ti dàrú kó o tó délé.
Ọlọ́run ó sì máa wò wá kún ọ́ dàrú torí pé wọn náà síríọ̀sì pẹ̀lú ọba tó wá lọ. Ọlọ́run náà ó sì máa wò ọ́ pé tọ̀ ọba ti ṣe ra rẹ sí. Ilayya hajjajitum la li baytin banaynaha. Ebe mi lẹ wá kí kèé ṣe lé. Ẹsẹ̀ wá dé yàyín tán tẹ ẹ̀rántí èmi Ọlọ́run tẹ wá kí má. Ìyá wa èyí rí sí yín ṣe dáadáa. Hamdan dalóhùn.
حمدا إلهي قد أجبت رجاءنا.
Ìyá wa Fatima àmà bá yín dúpẹ́ fọlọ́hún. Ọ̀kan nínú àwọn àbá lọ́lọ́ hajj lọ́wọ́ ni hamdan ilahi òun dúpẹ́ fún Ọlọ́run.
حمدا إلهي قد أجبت رجاءنا.
Qad ajabta raja'ana. Etí ń wù yín pẹ́pẹ́ fẹ́ dàlájà, ẹ ti wá dàlájà náà nù. Ọlọ́run ti ṣe náà nù, ẹ ti dàlájà, ẹ ti lọ bẹ̀, ẹ rí lọ, ẹ rí gbédé, ẹ ṣe wèrè lọ́hùn.
قد أجبت رجاءنا.
Ẹ ṣe ránù lọ́hùn.
أجبت رجاءنا.
Ara tó ṣe é ṣe ẹ̀sìn jù lára tí yọ bá jẹ́ ọ̀dọ́, òun ló ṣe é ṣẹ̀sìn jù. Àmàrà ọ̀dọ́ náà ni ò sírọ̀sì pẹ̀lú Ọlọ́run jù. A farabalẹ̀, ara àwọn àgbàlagbà, ara arúgbó wọn ẹsẹ̀ máa fà mí kíni kó tó rìn.
حمدا
Ó sì tún wí pé kọ́dà bóun ọba kú síwájú Ọlọ́run. Àníkò èmi ń gbà mọ́ lọ hajj 2012, ìyá kan dé Kaaba wípé Ọlọ́run òun ó kú lónìí ni, òun ó kú lónìí ni. Ọlọ́run ló ní kú, ọ padà lù yìí.
La ilaha illallah.
Orílẹ̀ Ọlọ́run tán lọ́ fẹ́ kú síbẹ̀ pé òun fẹ́ sùn yíyà yìí sẹ́, Ọlọ́run ló ní kú, òun ní kú, òun ní kú, ọ padà lé yín. Torí pé ìyá yín kọ́ àyẹ̀wò àgbàlagbà ni. Ọ̀dọ́ tó wá yẹ kó rí àyè fi ṣe tọ́lọ́run dáadáa, ó débẹ̀ tán kọ̀ọ̀rán tí ń tó lè ṣe má.
حمدا إلهي.
8 million tẹlomiin fi wọ pléènì lọ àti tó fi ṣe gbogbo ohun tó ṣe lọ́hùn, 8 million kàn jóná pẹ̀lú atẹ́gùn lọ ni.
Subhanallah.
Ó wá di ajá ń sáré, òun jóná.
Subhanallah.
8 million rẹ̀ abá àmọ̀nsúra tóró dé ọkàn kan yín, àwọn èèyàn sì ké pọ́ káàbọ̀ ni. Àmọ́ Ọlọ́run àtọ́lọ́run ọjọ́ gírì tẹ́ kú mẹ́. Ọlọ́run kì í fẹ́ràn ẹni tí ó bá serious fa. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀, Ọlọ́run ò ṣe tí ń bẹ́ẹ̀ abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
قد أجبت رجاءنا.
Ọlọ́run dá yín lóhùn tẹ́ ẹ fẹ́.
وثبت قلبي.
Wàjàbárta kálbì, Ọlọ́run wá mú ọkàn yín, ọjẹ́ ọkàn yín ń pa.
في نوالمنا.
Pẹ̀lú wípé òun ni kẹ́ ẹ máa fi gbogbo ẹ̀mí yín fẹ́ ẹ ní nǹkan kan mí tẹ́ ẹ̀ ràn kan àfọlọ́hún. Dáhùn bẹ́ẹ̀.
أكرمتني.
Ọlọ́run wá pọ́n yín lé.
سربتني.
Ọlọ́run wá.
فدعوتني.
Ìyá wa Fatima, ẹ máa wò mí, ẹbí ìyá tí ń bẹ lẹ́yìn yín lẹ̀, wọ́n máa ṣe tiwọn náà.
أكرمتني.
Ẹ bá wọn yá wọn lẹ̀, wọ́n máa ṣe tiwọn. Ẹ̀yẹ sá máa wò máa wò.
سربتني فدعوتني.
Ọlọ́run sì pọ́n yín lé báyìí, ó sì bu yìí kún yín. Kí ni yìí tọ́lọ́run ṣe fún yín ni pé dàáwùtà nìyí. Àfààní wọ Ọlọ́run, èmi lọ pọ́n lé báyìí, èmi ló bu yìí kún báyìí. Fàdàáwùtà ni mo jòkó lé jẹ́jẹ́, o sì pè mí fúnra rẹ pé wọ́n á kí ọ. Farabalẹ̀, ẹ máa pé iyì ní kọ́lọ́run ó pè yàn fúnra rẹ pé wá kí mi.
لأدار.
Ẹni tọ́lọ́run ọba fi lẹ́tà ìnfàìtì rẹ̀ kò ní lọ. Ọlọ́run ló kọ lẹ́tà sí gbogbo ẹ̀yin tẹ́ lọ hajj lọ́dún yìí. Òun ló kọ lẹ́tà pé òun fẹ́ rí, Ọlọ́run fẹ́ rí yín ni.
Allahu akbar.
Ẹ sì dọ́dọ̀ rẹ̀ yín náà lẹ́ẹ̀fẹ́ lọ, ẹ sì dọ́dọ̀ rẹ̀ tán, ẹ tún yà sí má.
Allahu akbar.
Ó fi invitation pé ó fi pè yín, ẹ sì débẹ̀ ẹ sọ invitation Ọlọ́run nù. Ẹ wá gba invitation ṣèitán.
La ilaha illallah.
Ẹ̀yin ẹ ṣọ́ra TikTok o, gbogbo gbà ní máa sọ o, ẹ ṣọ́ra TikTok o, ẹ ṣọ́ra TikTok. Ẹlòmíì ó déwájú Ọlọ́run lọ́wọ́ òfìfo o, yóò kó ẹ̀sìn débẹ̀, àmọ́ gbọ́ ọba débẹ̀ tó bá tu fùlùfùlù ní ọba o, kò ní bá nǹkan kan o, kò ní bá nǹkan kan o. Síbi táwọn nǹkan ti wà nínú ilé tí wọ́n tilẹ̀kùn wọn rí, wọn fẹ́ kéèyàn orí àwọn. Wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ṣe síkìrì fọlọ́run, wọ́n ṣe Kùránì, ṣe gbogbo ẹ̀ tán, wọ́n tún wá jáde ta. Àwọn èèyàn tún wá ní alájí ya ẹ̀yẹ ẹni ọlọ́run ẹ èmi ọ̀lẹ, èmi tí ìmọ̀ nǹkan kan ṣe, èmi tí ìjà mọ̀ nǹkan kan, èmi ọ̀lẹ, èmi kò kí. Wọ́n tún máa wá búra wọn. Èmi rádàrà, bàbá kan ní máa wí bẹ́ẹ̀ lọ ni alẹ́ mi wo èmi rádàrà da, èmi jágbajàgba. Bàbá òun sì ní gbogbo ọjọ́ tá a ti mọ̀ àfa mọ̀, gbogbo ọjọ́ tá a ti mọ̀ aláyé kìí sùn látàlẹ́ dàárọ̀ Al-Qur'ani ni.
Allahu akbar.
Tọ́ba dé ta wọn ni àwọn bàbá òkè òkè bàbá yìí wo èmi jágbajàgba, èmi rẹ́dẹ̀rẹ́dẹ́, èmi tí ìjà máa ń kẹ́ èmi èèyàn yẹ̀yẹ́, ọmọ wa sunkún. Àwọn ẹni Ọlọ́run ìwé èsè nǹkan kan tó ń ti ń ṣe TikTok káyé wù ọ́ kó ń tà wá. Ẹ kíní yẹn ìjọ wọn ti gbé mídíà dé, èyìnbó tó gbé wá, ó lóun fẹ́ kọ̀nẹ́tì gbogbo ayé pọ̀ ni, àmọ́ kò ní ìwà, kò ní lànà tọ́lọ́hún, kò ní mànà tọ́lọ́hún tó lè fi kọ̀nẹ́tì wa pọ̀ lórí ojú ọ̀nà tiẹ̀. Ọ̀nà ṣèyítánì lọ́gbàgbé wa.
Irinṣẹ́ yìí, irinṣẹ́ Ṣètánì ni. Àwa fẹ́ lò ó fọlọ́hún, Ṣètánì ò jẹ́ àrí lò fọlọ́hún. Ẹnu bá a ti ń ṣe yìí nísìn, bẹ́ẹ̀ lómi ti ń wo yìí nísìn, tọ́ba yìí ń sọ fóònù rẹ̀, tọ́ba yìí tún rí obìnrin kan tọ́ba òhù lẹ̀, yóò kú ò lórí tiwa yìí. Ibi àwọn yóò padà sí tí ó wò fà, yóò lóun ọgbọ́n tá a bá àtàyè ṣe ń wí, kò ní gbọ́n tí ń wí, àmọ́ yóò rí òhò, yóò rí, yóò sì wò, yóò farabalẹ̀ wò dáadáa. Tí bá tún wọn kí, ah, subhanallah, ẹ ayé yìí ti wá bàjẹ́. Gani yóò tún wá pè Gani, Gani ọ̀wá, yóò tún wá pè àwọn míì sí. Ọlọ́run wa pọ́n yín lé, ọ́ invite yín fún rẹ̀.
فأبتني فدعيتني.
Òun lọ́wọ́ pè yín pé ẹ wá kíhun kẹsì kí ànábì.
لأداء
Lè àdá ìfàrùdì, ó ní ẹ wá dáhùn kẹ ẹ wá mú ọ̀ràn yẹn tiẹ̀, ó ní ẹ parí rẹ̀, ẹ̀sìn yín sí pé.
هاهما على
Má àhàlà òwe wo ló dùn tó dùn tọ́lọ̀ ń ṣe fún yìí. Ẹ lọ Hajj, ẹ lọ dáadáa, ẹ sì dé dáadáa. Ẹ lọ dáadáa, ẹ sì dé dáadáa.
أتيت حجا.
Àtẹ́yìtù hajjan.
أتيت حجا.
Àdẹ́yìtù hajjan. Ẹ̀rí nǹkan ẹ ti san ẹlẹ́ẹ̀karùn-ún yìí tí ń jẹ́ fárúdù Ọlọ́run, Hajj yìí ẹ̀yin ti san, ó ti parí nu. Ẹ̀ déwájú Ọlọ́run jọ wọ́n bá gbé yín dìde, Hajj wọn tẹ̀lé yín. Òun nìkan lógún táwọn ọmọ fún yín. Ilé yìí wọ́n padà gbé yín kó mbẹ́. Òun rè wọ́n padà gbé yín kó mbẹ́. Ẹ̀ lè gbé bẹ̀ lọ gbére. Gbogbo wa náà lè gbélé wa lọ gbére. Ẹdírẹ́sì ibùsùn ma níwọ̀n, ẹdírẹ́sì ibùsùn ma níwọ̀n, ẹdírẹ́sì ẹ̀ ma níwọ̀n. Ẹ́ńjìnì tí ń jí ẹlòmíì, ẹ́ńjìnì yóò jí. The time is gonna can wake up. Ẹ̀kẹ́ tó yóò tún wá sí èbó sí, yóò wá jí wípé ó tún gba ẹ́ńjìnì lọ́mọ ọ̀dọ̀ òun ni ó máa jí ẹ́ńjìnì tí ó fọhùn tí màláìka ti gbẹ̀mí tí ò ní jí má.
La ilaha illallah.
Tó bá dijọ́ kan, ẹ́ńjìnì ó máa fọhùn pé wake up, the time is kìíní kan. Ẹ ẹrú ti mú nǹkan ẹ lọ.
La ilaha illallah.
Ìyá wa, ẹyọ kan yìí, aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, tẹ́ ẹ wọ̀ yìí, bí yóò gbó o, yóò padà di kan téèyàn padà wọ̀ tí wọ́n padà pín. Mọ́tò ó gbò, ilé ó gbò, kò ní wúlò. Ẹyọ kan tẹ́ ẹ mú dọ́dọ̀ Ọlọ́run làwọn máa ṣe ní táwọn máa ṣe fún yìí, oore ńlá màná ṣe fún yìí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ kó tó ń tẹ̀yìn ṣe fún wọn gbà kéke, wàhálà tẹ̀yìn ṣe lérí wọn jọ tọrẹ wọn tọrẹ yìí náà, tó bá ti rẹ̀ wọ́n yìí náà ní gbádùn mọ́. Bí wọn bá jẹun ẹ̀ ní jẹun. Ọ̀kan nù rẹ̀ ni wọ́n bá yíyọ yìí, àbẹ́ yìí tí wọ́n yọ fún yìí mà dáa.
أتيت حجا.
Ẹ lọ jẹ́ pé Ọlọ́run.
واعتمرت بعمرتي.
Ẹ tún ṣe umura pẹ̀lú ẹ̀.
صرت النبي عليه صلى الله.
Ẹ tún wá dé Madina, ẹ tún kí ànábì alayhi sallallahu. Ẹ débẹ̀, ẹ tọrọ. Àwọn Lárúbáwá wípé ajá ajá ẹ máa, àwọn Lárúbáwá lẹ̀ gbọ́dọ̀ tọrọ ń bẹ̀ ayé bẹ́ẹ̀ kọ́, wọn kàn ní ẹ sálámà kẹ́ ẹ máa lọ, tá ń sọ bẹ́ẹ̀. Àwọn yìí gbà, àwọn Nàìjíríà yìí gbà ká má tọrọ kínú. Èyí fojú kàkà bàrí rẹ wà ní rí nǹkan kan béèrè. Olúwa ẹ béèrè ibú dẹnu, ó mérí ibú sọ ẹnu nù. Àmọ́ alárúbáwá wọn ò ní fẹ́ gbà. Kí ló bá tá àlábá yìí fi wá ọlá pérò pọ̀. Wọ́n máa fa omi, wọ́n máa fa géètì bí asànàbì sí ya. Kì í jẹ́ pé súnà, kì í jẹ́ pé súnà kan ló ní a máa ṣe. Ẹ tọrọ, ẹ béèrè, ẹ gbọ́, ẹ béèrè, ẹ tọrọ, ẹ fọlẹ́, ẹ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ẹ bá láyé, ẹ nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Ẹ wá lọ lè mú Hajj ń, ẹ tún ṣe umura, ẹ tún wá dé kábàrí ànábì, ẹ tọrọ ntẹ́ fẹ́.
فمن علي.
Ọlọ́run mọ́sá bá ń ṣe orí ọ̀pọ̀ fún yín, kó ṣe fọmọ yín náà.
فمن علي.
Kó sóore bẹ́ẹ̀ fún gbogbo àwa jàmáà mùsùlùmí.
بعودتي يا ربنا.
Bí awudatin, Ọlọ́run jẹ́ àtún lè máa lọ sí, má ṣe lẹ́ẹ̀kan fún wa. Gbogbo ẹni ó ti lọ Hajj tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ ó tún lè lọ sí ẹ̀kan náà ni. Àmọ́ ká máa lọ lérí níhùn rẹ̀ máa da púpọ̀. Ọlọ́run má ṣe lẹ́ẹ̀kan fún yín o, má ṣe lẹ́ẹ̀kan fún gbogbo mùsùlùmí. À ń talẹ̀ mojú.
سواك إله.
Wọ́n lọ́ba tí dáni lóhùn, kò sẹ́ni ó lè dáni lóhùn àfọlọ́hùn.
الله أكبر. قم لب ربك.
Èwo ní jẹ́ báwọn?
قم لب ربك.
Ọlọ́run jọ dáa fún ọ. Kum labbi rabbaka afakumullah. Kum, ìwọ tó o ti lọ Hajj, kum.
قم.
Wọn náà dìde.
قم لب ربك.
Ẹ gbìyànjú ẹ gba lónù lónù tó ń gbà tó fi ń kọ́lé ọkọ́lé àkọ́kọ́, ó tún gba lónù tó lọ́kọ́ kejì, má gba lónù kejì mọ́, gba lónù ó fi lọ Mákà, wọ́n á gba lónù lọ. Gbà tó bá ti ní ní tẹ́ san tí èjẹ́ pé ìtọ́ ọgbà tó wọ́n ní máa yọ́nú owó rẹ̀, tó bá ní nǹkan gidi tó máa wípé o lè máa dá a padà, àyáwó lọ́wọ́ rẹ̀ ní san. Àwọn àfáà kan ní owó tó bá ti ní interest nínú ni a gbọ́dọ̀ lò. Èlé. Àmọ́ wọn yáwó lónìí wọn máa yọ́nú owó oṣù mi, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Gbà ó fi lọ Mákà, ilé tó ọkọ́ àwọn tí ò fẹ́ràn rẹ ní ó padà gbé bẹ́ẹ̀, wọ́n lé ọmọ rẹ dànù, àwọn ọmọ kéékèèké tó bí wọ́n lé wọn dànù. Èyí tó bá lóun ò ní gbà nínú ọmọ àṣìpá àni ó tẹ̀lé bàbá ẹ̀ lọ. Wọ́n gbalé, wọ́n lé ìyàwó lọ, wọ́n lé ọmọ lọ. Ẹ̀gbọ́n àjòkó ńlé, àbúrò àjòkó ńlé, ọba jẹ́ ni ó ní tí ó fífi dátọ́ lẹ́nu ògbín. Àmọ́ bọ́ ọba lọ Hajj pẹ̀lú owó rẹ̀, njẹ́ ọba kú kò sẹ́ni tí ó bọ̀ pin, ó gbé nǹkan rẹ̀ lọ ni. Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ ní ẹ lọ. Àmọ́ wọn tọ́ ọba mà wípé ìtí ń ṣe ọ́ ò tí ì kápá kọ́ ọ lọ. Má làgídí o, wọ́n yìí làgídí lọ o. Wọ́n tọ́ lọ gbọ́dọ̀ ní òpù wípé aṣọ àmàrí san kọ́dẹ̀ ní dí ká jẹun ká tọ́jú ọmọ kò ní di lọ́wọ́. Òun ní liman istata'a ilayhi sabila. Ẹ gbà táwọn ọmọ náà yín nìsín, wọ́n tún lè kọ́ ilé yìí, wọ́n tún wá kọ́, wọ́n yìí tún rówó ná, wọ́n tún sì náwó. Ìwọ́n tó bá kù tó lówó lọ́wọ́, ìwọ lọ́lá, ìwọ lówó, ẹlòmíín lówó yẹn náà gbogbo èèyàn maka òun ọ̀fẹ́ lọ. Kí ló fà á tẹ́lòmíín òfin fọ́ lọ Hajj? Ọmọ pé bóun bá dé, òun ọ̀fẹ́ kí ìwà Abú tóun wù tẹ́lẹ̀ kó wọn padà síbẹ̀ mọ́. Òun ò ní tì lọ nísìn, òun wù Abú yìí díẹ̀ sí ná, wọ́n bá jẹ́ díẹ̀ sí ná. Gbàgbé bá tó bí ọdún 6 síbẹ̀ ni ibi àwọn bá bá dé táwọn lálà sí àwọn obìnrin, àwọn alẹ́ túbá táwọn bàtà nà súwa, àwọn ò ní ṣe aburú ma. Ọdún 6 àwọn lè má bọ́ láyé o.
Allah. Allahu akbar.
Kum ẹ̀ǹdẹ́ lábẹ́ rabbaka, ẹ̀yin náà lè dáhùn pèpè Ọlọ́run, ẹ̀ ṣe làbẹ́ẹ̀ka rẹ̀.
قم لب ربك. لب ربك واستجب لندائه.
Ẹ má bọ̀. Wastajibu li nidaihi, ẹ dáhùn ìpèpè tọ́lọ̀ ń pè yín pé ẹ wá. Azin fi nasi bil hajji yatuka rijala. Ẹ̀yin náà ẹ dáhùn rẹ lọ.
Wa ala kulli
Sẹ́yìn náà ti lọ Hajj sùn ayé ẹ múra, ẹ̀yin ló kù báyìí. Àtàfà wa yìí ògbóyin lẹ lọ.
Allah.
Ọlọ́run ọ̀ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ti lọ. Ó ti wọ́n tó lọ́dún yìí, àwọn èèyàn sì lọ, wọ́n pọ̀, wọ́n tún fẹ́ẹ́ ju àwọn tó lọ́dún tó lọ lọ.
Àmín.
Ọdún tó lọ 3 million, ọdún yìí 8 million, 9 million. Ẹ̀rọ nǹkan báwọn àwọn èèyàn sì tún lọ ọ̀pọ̀. Èkí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ọlọ́run ti pè ọ́, ọ̀nà tó gbà débẹ̀ yọ san. Tọ́ba yẹ kó bá pè ọ́ o, bí ọba sì pè ọ́, ò ní san, ò ní lọ. Ọ̀nà tó gbà débẹ̀ yọ san. Gbogbo yẹ dá Ọlọ́run lóhùn, ẹ dáhùn pèpè rẹ o. Bẹ́ẹ̀ bá dáhùn pèpè Ọlọ́run.
فهو الإله واسمه الله.
Huwa al-ilah, Ọlọ́run ọba tí ẹ lọ báwọn, òun náà ni wọ́n ń pè ní al-ilah. Wa ismuhu Allah, àmọ́kọ rẹ̀ gangan ni Allah. Kí ló fà á tí fi ń jẹ́ ìlà? Kí ni tí fi ń jẹ́ Allah? Ìyàtọ̀ ó ní bẹ́ẹ̀ láàrin Allahu àti ìlàhù. Allahu, ìlàhù, èsè tí fi ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ rẹ̀ ní Allah. Kò abẹ́kẹ́ nìkan wọ́n bá òun jẹ́ ẹnìkan àgbọ̀dọ̀ bá ná sáà orúkọ ni kọ́ńgbà àwọn èmi náà ẹ bọ́lá òun ti ń jẹ́ èmi náà ń jẹ́ Allah. Ọbẹ̀ kan mú ìlàhù kalẹ̀. Gbogbo ẹni bá fẹ́ lò yín wọ́n yá yín kẹ́ lò. Ẹni bá fẹ́ lò ọ̀yá ẹ lò mọ́ yá yín. Ìlàhù làwọn kèfèrí náà bá ń pè ìlàhù àwọn ni abọ́ yìí, ìlàhù àwọn ni kíní, ìlàhù àwọn ni gbá, ìlàhù àwọn làwù. Wọ́n wá béèrè wípé ọba aláwù ní ń kọ́ wọn ní bẹ́ẹ̀ ni òun lọ̀gá ṣe ara àwọn ìlàhù yọ ọmọ sẹ́là wọn, àwọn ni wọ́n kó wa lọ́dọ̀ aláwù. Àkídà àwọn náà nu ni mo fi sọ ní ọ̀dọ̀ àlùfáà wa Ọ̀kín, Sheikh Abdul Mumin Ọ̀kín níjẹ̀ta wípé ẹni tí ń bọ òòṣà, tí ń bọ orò, tí ń bọ gbogbo olóòṣà láyé, Ọlọ́run yìí ni wọ́n ń sìn. Ọ̀nà tí wọ́n fi ń sìn lọ́lọ́run pé òun kọ́ lòun ní ọ̀nà ni ní òní jẹ́ wọ́n dọ̀dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Àmọ́ tẹ́ ẹ bá bí wọn, ẹ̀rí pé àwọn ọ̀nà Elédùmarè.
Ọba tẹ́sán mà bí ẹni tẹ́ lẹ́bẹ̀ẹ́ ẹni tẹ́ni, ọba tasán mà bí ẹni tasán, ọba wọn kì Ọlọ́run ni. Wọ́n á ní àwọn ìláhù táwọn ń sìn ẹbọ yìí, àwọn ní mẹsẹ́njà, àwọn ní intermediary àwọn pẹ̀lú Ọlọ́run. Ọ̀dọ̀ wọn làwọn ń gbà wọ Ọlọ́run sọlọ́run la, gẹ́gẹ́ báwọn náà ti ń gbọ́dọ̀ ànábì wọlé sí Ọlọ́run la. Ọlọ́run ò gbé lánàá wọn kalẹ̀ fún wọn, torí pé kò gbé lánàá ní kalẹ̀ fún wọn pé bí mo ti ní ẹ dọ́dọ̀ mi kọ́ yìí. Wọ́n sì láwọn fẹ́ dọ́dọ̀ rẹ̀, wọ́n níbẹ̀ làwọn ń lọ. Ọ̀nà tí wọ́n ní ẹgbà kọ́ lẹ gbà á nì ní òní jẹ́ ń compensate yín pé ẹ ṣeun.
Allahu Akbar.
Ntẹ́mi àti yín ọjà sínú. Àmọ́ tẹ́ ẹ bá bí wọ́n pé ta ni wọ́n ń sìn, wàláhì ọba yìí náà ni wọ́n ń sìn. Liyuqarribuna ila Allahi zulfa. Ọ̀dọ̀ Ọlọ́run là ń lọ. A kàn ní kí Ọbàtálá gbé wa débẹ̀ ni, a ní kí Ọ̀ṣun gbé wa débẹ̀ ni, a ní kí kinní kan ó gbé wa débẹ̀ ni. Sẹ́ẹ̀tì gẹ́ẹ̀tì bẹ́yẹn? Nígbà wọn lọ hajj yìí ní àwọn kan náà bá tún wí pé Káàbà tẹ̀ ń lè rọ kiri ká ní ń bẹ́ ń yà yín náà, ilẹ̀ Yorùbá yìí náà ni bá àwọn náà bá tún lè wá kinní kan wípé gbogbo ẹni tí ó bá tàwáfù Káàbà kọ́ máa tàwáfù eléyìí náà. Ìjọ lòun dáyé, ìjọ lòun dáyé. Àkọ́kọ́ èèyàn tí ń bẹ láyé lànàbì Ádámà kèédáyé kèédáyé tí Káàbà ti ń bẹ, Ọlọ́run ìgbé sórí lẹ̀ ni. Nígbà ọ̀dáyé tán tọ́sọ̀kalẹ̀ ń bẹ̀ ni, ó ti yé báwọn ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bíúdi Káàbà pẹ̀lú àwọn màláíkà pé ẹ sọ̀ kalẹ̀. Wọ́n sọ̀ kalẹ̀ ni, wọ́n sọ̀ kalẹ̀ tán lọ́wọ́ ní wàá Ádámà ọ̀yà tún ṣe, ọwá tún ṣe ní àkọ́kọ́ pé Ádámà ọkù ibi wọ́n kọ́ sin sí ní Maka ń bẹ̀ náà ni. Ibẹ̀ ni wọ́n ń pè ní Jabal Abi Kubais. Jabal Abi Kubais ń bẹ̀ ní wọ́n sin sí kí Abi Kubais ó tó kọ́lé bẹ̀ kó tó máa fi pè sẹ́tọ̀dá sáǹdì báwọn. Èyí tí wọ́n wá gbé kalẹ̀ ń yà yìí, tó ló gbé kalẹ̀ ń yà yìí, tí wọ́n náà ní pòun ní Kaaba, èèyàn mélòó ní ń wá bẹ́ẹ̀? Ìran àwọn ní ń lọ bẹ̀? Ẹ̀yin tẹ́ ń lọ bẹ̀ ju elédè Yorùbá òun náà lọ. Àwùjọ ò lè bá yín wá, Ibo ọ̀wá torí òun náà ní tiẹ̀. Bẹ́ẹ̀ bá pè pé wẹ́yìn bẹ́ẹ̀ máa bọ̀ ní àwọn náà níta àwọn nkwankwanu àpè ló kọ̀ọ̀kan. Ẹ wá wò yìí tọ́lọ̀ ń gbé kalẹ̀ tọ́ ẹ pé gbogbo àgbá ńlá ayé ní débẹ̀.
Allahu Akbar.
Sẹ́yìn ọmọ yìí pé àwọn onífá, sẹ́yìn àmọ́ àwọn tí ń lọ hajj ń bẹ nù wọn ni? Sẹ́yìn àmọ́ pé abọ́ rẹ̀ ń lọ hajj ni? Sẹ́yìn àmọ́ wípé òun náà Ṣàngó ń lọ hajj ni? Sẹ́yìn àmọ́ wípé èwo tó ni olóró ń lọ hajj ni? Gbogbo wọn ni wọ́n lọ hajj, kọ́dà kìrìsìtẹ́nì lọ, gbogbo wọn ni wọ́n lọ hajj. Èyí ṣe tí àyè gba kó wa wọn láti lọ hajj, kí ló fà? Torí pé Nàìjíríà ò ní sanitizer tí wọ́n fi sanitize àwọn tó yẹ kí wọ́n lọ àtàwọn tó tí ò yẹ kí wọ́n lọ, àwọn tó lọ ń pè àtàwọn tó lọ ń pè. Nàìjíríà ẹni bá kàn ti dé pálọ̀ ló pè mí wá ní ma lọ ní Nàìjíríà bá ti kó wa kọ̀bá kó nínú lédi ìtànísìn, ó sì máa lọ airport, ó ti san físà kalẹ̀ sí lọ yẹ kí ló kọ́ rẹ Abdulkarim ni.
Ìgbà kan ní àbí alèrè.
Nígbà kan máa béèrè tẹ bá fatia, ẹ bá dọ̀hún bò lẹ́sẹ̀, ẹ bá kíní kan wọ́n ṣe gbọ́n nísìnyí wọn obìnrin kankan wọn kálukọ́ kan máa lọ. Gbogbo kó wá ní lọ láfi ní iye àwọn tí ń lọ kọ́ ní iye àwọn tó dé. Ó lè dẹ́kẹ́ kí wọn káàbọ̀ kò dé torí kò ṣe hajj. Bọ́lọ̀ ń bá wa ṣe léyìí fún àwa, fún ìyàwó Fatima, ó tó lóore àbí ò tó?
Alhamdulillah.
Làwọn àfáà wa nílọrin, láwọn àgbàfáà tí wọ́n ti lọ, wọ́n ní pé adúpẹ́ lọ́wọ́ rẹ̀ ọba Alikadiru.
Alikadiru.
Ọba náà lọ́sọ̀gọ́ òṣogbo ọ̀dára.
Ọ̀ṣọ́gọ́dá.
Òṣogbo òṣèwà àwájẹ̀mọ́lé.
Àwọn ajẹ́mọ̀lé.
Ìmàlẹ́ yẹn wọ́n gbé àwọn àmàlẹ́, àwọn àmàlẹ́ wọn á ní ìmàlẹ́, wọn lè ìmàlẹ́ náà ni wọn ló jẹ́ wọn lè lẹ̀sìn wọn fi lè. Bẹ́ẹ̀ ni kìí ṣe líle èdè Yorùbá ní Mali, Mali ni Mali, torí ayé Mansa Musa of Mali, òun ni Islam délẹ̀ Yorùbá. Mansa Musa òun ni àwọn Mali ló mú Islam délẹ̀ Yorùbá ni wọ́n fi ń pè lẹ́sìn Mali, ẹ̀sìn Mali tó wá láti Mali. Láàfin sọ wípé gbogbo ilẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá, àwọn ọba ló níbẹ̀. Ọba ọba àjẹ́ kèfèrí, kò bá àjẹ́ kìrìsìtẹ́nì, kò bá àjẹ́ abọrẹ̀, kò bá àjẹ́ onífàlọ́ba, òun ló nílẹ̀. Ó ju ìmáàmù lọ nínú ìlú, ó ju àfáà lọ nínú ìlú, torí pé ilẹ̀ rẹ̀ ní mọ́sálásí dúró.
Ilẹ̀ rẹ̀ nílé kéwú dúró. Ọba ló nílùú làwọn àfa tá a bá ń bẹ ńlẹ̀ Yorùbá láàfi fi bí Islam ti ní a ṣe kárìn bá nàbì ti ṣe ń gbọ́ ó dé Madina. Tọrọ bá wọn pé Yahudi ni wọn kó tó débẹ̀, kó tó yọ̀ǹda lé fún anabi, ó sì lé ẹnìkan kan nù Yahudi, gbogbo wọn ní gbà láàyè, kọ́dà wọn wọ mọ́sálásí. Yàtọ̀ fún Ìlọrin tọ́já sí wípé Ìsìláàmù ló bíúdi òun látilẹ̀. Mọ́ ya ló bẹ́ wọn ni níbo mo ti lọ. Ee, ọba náà lọ sóògùn, ó sóògùn ọ̀dára.
Ṣògo dára.
Òṣogbo òṣèwà àwọn jẹ̀mọ́lé.
Ajẹ́mọ̀lé.
Ọ̀sà wọn mẹ́lòmí wọ́n jẹ́ káfíra.
Káfíra.
Àṣeyítánì ló pè wọ́n ní ọ̀rẹ́. Èyí tọ́lọ̀ ń ṣe fún wa yìí.
Alhamdulillah.
Ó sì sọ àwọn kan kèfèrí. Ká tijú, ká bẹ̀rù, ká ṣe dáradára.
Ṣe dáadáa.
Ọba bí o sì tijú níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìtìjú lọ́pàdé bẹ́ẹ̀ni àtà lọ́rẹ́.
Ìdíjú ló pàdé fẹ́ni ọ̀tá lọ́rẹ́.
Ọlọ́wọ́ sàlékún rí.
Ìdíjú ló pàdé fẹ́ni ọ̀tá lọ́rẹ́.
Ká tijú, ká bẹ̀rù, ká ṣe dáradára. Ọbẹ̀ bí ó sì tijú níbẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Ìtìjú lọ́pàdé bẹ́ẹ̀ni àtà lọ́rẹ́.
Ìdíjú ló pàdé fẹ́ni ọ̀tá lọ́rẹ́. Ìdíjú ló pàdé fẹ́ni ọ̀tá lọ́rẹ́.
Nígbà tí ń ṣe wá sí lọ́wọ́, àwọn nìkan bá Ọ̀ṣun, àwọn dà, àwọn náà dé yìí, gbogbo àwọn nìkan bá Markaz ní gbogbo tí ń jẹ́ Ọ̀ṣun State. Afakumullahu ta'ala, Allahu yu'afikum. Mo kí yín púpọ̀, èmi náà wá pàdé. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú. Ọlá babalágége, ọlá àfẹ́tẹ́ ẹ ní sí babalágége tànà àti tòní, ẹ jòkó lẹ̀. Babalágége tòní, ah, babalágége tòní.
OON.
OON 1. Ah, ava àgbà, alkhalifatu kubra, òun ni Maulana Nakibul Ashraf alhali, Nakibul Ashraf tòní. Ashek Ahmed Ar-Rifai. Ìṣọ̀lá Asalati, ọmọ Nakibu tànà. Àwọn máa fẹ́ràn Nakibu, a máa tẹ̀lé Nakibu ni bá ti máa tẹ̀lé wọn. A tẹ̀lé bàbá wọn ni, a tún tẹ̀lé ọmọ náà. A tẹ̀lé bàbá tànà, bàbá Sheikh Abdullahi Salati, ẹ̀ ń tún tẹ̀lé Nakibu tòní. Bọ́ọ̀ bá máa rí mi ń bẹ̀ ní gbogbo ìgbà, máa mọ̀ nínú ọkàn rẹ wípé Jákèmọ́ lè ń bẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti rí nu. Bàbá tànà tẹ̀lé wọn gan ni ọ̀rọ̀ kìíní kọ́. Mọ̀lánà Nakibul Ashrafi tànà, tó bá jòkó bọ́n ti jòkó yìí, bí ẹ bá ń bá dodokodo tí wọ́n bá sí ojú òyìn, tẹ́ ẹ bá wu ẹyin jú wọn, ẹ ní rí nǹkan kan yà yín ma ìmọ̀lẹ̀ lẹ́ẹ̀ma rí. Àwọn Mọ̀lánà Shehu Sasili àtàwọn afáwọn àgbà Shehu Dawudu Alifa ńlá, Mọ̀lánà Shehu Dawudu Alifa ńlá, ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni àmọ́ bóyá wọ́n ṣe dìbẹ́ẹ̀tì tẹ̀sùbá ni nígbà tí wọ́n ń bẹ ní Marikasi, bóyá wọ́n jọ ń ṣe dìbẹ́ẹ̀tì, bóyá wọ́n máa ń ṣe dìbẹ́ẹ̀tì pé mo lè sa okọ̀ Ọlọ́run dé báyìí, mo lè sá dé báyìí, ló fi já sí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn bẹ́ẹ̀ bá ti rí wọn, kò sí háìbà ń bẹ lára wọn. Bọ́ bá rí wọn àti wọn lẹ́ẹ̀mejì, ọkọ̀ pọ́njú lẹ̀ báyìí náà, torí wípé ìmọ̀lẹ̀ lọ parí gbogbo ara wọn. Wọ́n tó bá rí Shehu Sasili àti Nakibu tàná, wo bàbá wa àlùfáà ńlá Shehu Dawudu, bàbá Shehu Dawudu tí àwọn kó, àwọn fẹ́ kó, wọ́n kó báyà bíi íǹtì 2 lára Sheikh Adam nínú mẹ́ta. Wọ́n lára Sheikh Adam, ẹ máa wọn kan bàbá Sheikh Alfa ńlá, Mọ̀lánà Sheikh Dawudu Alfa ńlá, ẹ wọn kan Sheikh Adam ń kọ tírà, bàbá Alfa ńlá wọn jọ wọn bẹ. Bàbá Sheikh Adam wọn ń ṣe kútúbà, bàbá Alfa ńlá jọ wọn bẹ. Mọ̀lánà Sheikh Adam wọn kọ́ máa ń ké, wọn lè kọ́ ọ ma, bàbá Alfa ńlá jọ wọn bẹ, ó di mẹ́ta.
Mọ̀lánà Sheikh Adamu wọn ma Lárúbáwá sọ ní Lárúbáwá gidi, tọ́mọ Lárúbáwá ma wípé wọn bá ti sọ̀rọ̀ baba wa alufa ńlá jọ wọn bẹ ọmọ àwọn tamarati tí wọn ti lọ láwọn ilẹ̀ Lárúbáwá, táwọn Lárúbáwá rò pé àwọn làwọn ní wọn jọ wọn bẹ. Baba Sheikh Adamu wa ní tẹ̀sùbà, baba wa alufa ńlá ní tẹ̀sùbà. Mọ̀lánà Sheikh Adamu ní haibala, bẹ́ẹ̀ bá ní Sheikh Adamu ẹ nílé wojú wọn, bẹ́ẹ̀ ni baba wa alufa ńlá bẹ́ẹ̀ bá ń wẹ́yìn ju wọn, wọ́n sáré kájú padà báyìí, tọ́rọ́ lọ́hùn ní ń dáhùn lára wọn.
La ilaha illallah.
Gbogbo nǹkan ni baba ṣé Adamu wa ma wá sisi wọn ma ọ̀rọ̀ sọ. Mọ̀lá ṣé Dáwọ́dà àlùfáà ńlá tí wọ́n bá ń sọ ọ̀rọ̀, ahọ́n wọn lẹ̀ lọ́rọ̀ bí ìgbà tí yẹn ń jẹ ẹ̀kọ́ ni. O ti gbogbo àwọn nǹkan táwa rí pọ́n kó lára ṣé Adamu yá baba yà sí wa kó ṣé Adamu tán báyìí. Ọjẹ tòun ti bẹ́ẹ̀ wọ́n láwọn èdè ojú ẹsẹ̀ bàtà baba lágége.
La ilaha illallah. La ilaha illallah.
Ẹlòmíì ò tiẹ̀ wá ti jẹ́ nǹkan kan rárá, òun lòun ti ju baba lágége lọ. Baba Sehu Dawudu wa sáfù tàná, wọ́n ti sáfù ni. Èmi náà wá wò yín náà, èmi náà wá sáfù Mọ̀lánà Nàkíbù làṣẹ́ráfù tàná, èyí sáfù tòní náà lọ́wọ́ o. Kí ló fà á ni pé baba Nàkíbù tòní kì í sọ màlì.